Ìrísẹ̀. Ìtọ̀ mi lélẹ̀. Mo kú. Ẹ fi rọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan.
Dájúdájú, àlá tó lápẹẹrẹ ni, àlá tó lápẹẹrẹ.
Ilẹ̀! Ilẹ̀ o! Ilẹ̀! Well done.
Yé.
Well done.
Papa, stop that! Stop that!
Wọ́n pèsè sí bàbá mi ò pinnu mọ́ ni nínú ọdún kórìí bọnú ẹ̀sìn mi.
Èèyàn máa ń iṣẹ́ tó ṣe pàtàkì, ẹ máa ṣe bí ẹni pé bóyá nǹkan kan ń gbénu yín.
Ṣé ìbọn ni ẹ fẹ́ fi fọ́ mi lórí ni? Àbí ejò?
Ewọ. Ó dà. Títọ́ ló mọ pàdé lè pàjárò lọ. Lè pàgbò gèdègèdè tó lóun ó pòkúkọ lè pòkúkọ.
Ṣèlérí fún mi pé ó ní dà mí tó bá rògùn bó bá rọ̀ṣà.
Mummy, ọkọ mi ni o. Fẹ́mi ni. Fẹ́mi ò kò fẹ́ lákàsí.
Farabalẹ̀.
Bẹ́ẹ̀ ni, kò mọ body language. Kò mọ̀ pé èèyàn máa ń ra gift, èèyàn máa ń ṣìkẹ́ obìnrin ni. Fẹ́mi ò mọ̀, I'm tired. Ṣé ẹ tiẹ̀ ní hug èèyàn kẹ́ tó máa lọ ni?
Bọ̀ tí n bá ti ọ̀gẹ̀ ní ìsinmi ní ọ̀gẹ̀ ní ìta mọ́.
Oh, everything ti cast, everything ti dàrú.
Ó cast! Débàtà.
Kò lè sígbẹ́.
Mo rí message ẹ pé ẹ fẹ́ ra nǹkan sílé.
Who is there?
Èṣù lówó o, ọ ní sùúrù.
Àtẹ̀mí àti èṣù fi wá sílẹ̀.
Ilé ọmọ mi ti fẹ́ dàrú báyìí.
So if I may ask, what's the essence of this?
Ah, no, this is just mere companionship.
Did I just hear compound? Come out?
Companionship. I know you're trying, but you have to do better.
Is there a problem?
Sir?
Ṣé wàá rí single ot ọwọ́ wa ìrókò sí? Ká fún ọ ní nǹkan tó ń fẹ́ láàárọ̀, kó dọ́wọ́ alẹ́, ká fún ọ ní Nicodemus.
Ah, ó ti padà tẹ́. Àgbà tó ṣe tẹ́. But you know me, Femi. You know that gifting, attention, and love languages nìyẹn.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Wá gbé mi, wá gbé mi, bàbá wá kẹ́mi sọ́lá. Wá gbé mi, wá gbé mi, bàbá wá kẹ́mi sọ́lá. Orí bá pẹ́ nílẹ̀, ó yẹ kó gbàre. Àṣẹ̀dá kẹ́mi sọ̀rọ̀, ẹ̀ mo bẹ̀bẹ̀ o.
Má dẹrù mi wo. Má dẹrù mi wo.
Mo ní ẹ̀kọ́ tẹ́lẹ̀.
Má dẹrù mi wo. Wọ́n tẹ̀lé lọ́gbẹ̀rún ọwọ́ ẹ̀.
Ògùn yín ti ká lójú mi. Àlọ́ ògùn yín ti ká lójú mi.
Má dẹrù mi wo.
Má dẹrù mi.
Ẹ fẹ́ bàjẹ́.
Ẹ bóde kó lé mi. Mo ní ẹ bóde.
Àwọn wo?
Ẹ bóde kó lé mi.
Owó ọdún mélòó mo jí ọ gan?
Ẹ owó ọdún mélòó? Owó ọdún 5, owó ọdún 3 kọ́ lè jẹ́.
Èmi inú ẹ̀ mà bù.
Ní kíni? Àmì ìyá àwùbọ̀ yìí, owó ọdún 3 lè jẹ mí. Ẹ kẹ́rù yẹ bóde, ìjẹ́ ìfowó mọ́. Ẹ kẹ́rù yẹ bóde.
Èmi ò wá lè lọ báyìí.
Ẹ lè ṣe kíni?
N lè lọ.
Ní mo lẹ́wàá padà sí.
Inú ilé yìí.
Inú ilé ta ni?
O ò lè tilẹ̀.
Ayé ẹ̀ bó.
O ò lè tilẹ̀.
Kò lè ti kíni? Kò lè ti kíni?
Ọ̀dà tí àwa máa lọ ń dà tí gbogbo èèyàn máa wà títí.
Ẹ kò sí ntọ́kàn mi, ntọ́ bá wù yẹn ṣe, àní ẹ̀sà kò wá ń kọ́ ilé kókó lè mi.
Bàbá landlord.
Ẹ kí ni?
Ṣé bọ́rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu màámi, a máa fún yín lówó yín.
Ẹnu ìyá wo? Ìyá àjẹ́.
Ṣé òun lọ́kọ lé ni? Ṣé òun lọ́kọ lé? Ìgbà bí ẹ̀ lọ́kọ lé.
Ṣé bàbá ṣe pé mi mọ kọ́ńkọ́? Èmi mọ sáà jogún ẹ̀.
Orí burúkú lọ́bọ̀. Orí burúkú lọ́bọ̀.
Mami, ẹ ní sùúrù, ẹ wọ ó dẹ jẹ́ kí n lọ bẹ̀yẹ bóyá màá rí yàn. Mami. Mami, ẹ jẹ́ à, mami, ẹ dídé, kò sẹ́ni tí mo fẹ́ pé, kò sẹ́ni inú gbọ́dọ̀ wà, mami, ẹ jọ̀ọ́. Mami.
Èmi ò lè gbé wọn o, ìwọ ni mo lè gbé o, torí bíbà yìí dá o sórí ibi báyìí ó dangerous bó ṣe dúró yìí.
Ẹ torí pé dáná lè ṣe máa help mi.
Lọ́jọ́ rírí jẹ lọ́jọ́ àìrí jẹ, ọlọ́kọ mi ò ṣeun. Lọ́jọ́ kẹrẹ́ pé bí sùn máa ló pọ̀, kì í ṣe tí wà lálàáfíà nírònú rẹ̀. Ẹ bá mi wá, ẹ bá mi pè ó, ẹ bá mi wá. Òrìṣà bí ìyá ò sí láyé o, àbíyamọ bí màmá mi ò sí o. Ìyá mi, alábàárò mi, olùbádámọ̀ràn, ọ̀rẹ́ mi tòótọ́. Ìyá mi, alábàárò mi, olùbádámọ̀ràn, ọ̀rẹ́ mi tòótọ́.
Kí ló ṣe àbúrò wọn kò bẹ̀rù kí ni kí n wá ní ohun tó bá fẹ́ ni kò fẹ́ tó bá yẹ kó bí ìlú òtẹ́ lọ́rùn tó ti yẹ bí kò sí kí n máa ronú rárá rárá. Jẹ́ kí o fi ṣé bí ìlú rẹ̀ ìṣòro ìsílẹ̀yìn ìjọ ìdí mi sọ fún mi, èmi máa tọ́jú ẹ̀ nínú nígbà tó tọ́jú ẹ̀ nínú fún mi. Torí èmi náà bí irú ẹ̀gbọ́n mi ìbèrè ìfìyà jẹ́. Ṣé kí n rí ẹni nítorí ẹni ní ìgbẹ̀rún ibi tí bí ìwé kí n tó fi ọ́lẹ̀ lọ pẹ̀lú tó ló ṣe ẹ̀? Bí ṣe ṣe ìlú ìlú àìsàn, ṣé ìṣepọ̀ ìwọ àti màmá ẹ̀ ẹgbẹ́ ìṣepọ̀ títí tó fi di wípé ẹ̀rọ ṣaláìsí, ṣé ìwọ ni àfiwé mi? Àmọ́ síbẹ̀síbẹ̀ ní ìlú ìṣepọ̀. Ó ti gbọ́ ọgbọ́n tí mo sọ fún mo máa tọ́jú rẹ̀, mo ti pé kọ̀ọ̀kan mo máa tọ́jú rẹ̀. Ìwọ gbà pé lọ́wọ́ rẹ̀ sí i, ó ti máa tọ́jú rẹ̀. Àti ibi tí ìyá jẹ́ ẹni tó bá ń pọ̀ nínú àti lóye ìyá ìbá pé ó hàn ìyá jẹ́ ó ti gbọ́. Ó ṣe ìdáhùn. Tóun ló fẹ́ ṣe gbogbo eléyìí dà? Wo, ìrònú ò dá o, ó máa ń ba nǹkan jẹ́ lágọ̀ọ́ ara ni. Ah ah, kí ló tún fẹ́?
Mi ò ronú. Àmọ́ mọ́mì mi ṣe ẹni tí mo kàn lè gbàgbé bẹ́ẹ̀ yẹn. Mọ́mì mi gbìyànjú fún mi, abiyamọ ni mọ́mì mi.
Èmi náà sọ bẹ́ẹ̀, èmi ò kú mọ̀ wọ́n, ṣùgbọ́n ìwọ ló ń sọ ohun tí wọ́n ṣe fún ẹ. Kò dẹ̀ sẹ́ni tó máa ṣe lóòótọ́ tí ò ní ṣe bó ṣe ṣe, àmọ́ gbogbo nǹkan fẹ́ sùúrù. Ah, kò sí ohun tá a rí rí nílé ayé tá a wà yìí. Èmi ò tiẹ̀ fẹ́ kéèyàn tiẹ̀ máa lóhùn tiẹ̀ ń ronú. Ìrònú yẹn mi tiẹ̀ fẹ́ ń sàkání mi rárá ni. Ìgbà tó dẹ̀ ti ré mi bí ẹni èèyàn bí èèyàn tí Ọlọ́run dẹ̀ ti ṣàánú ẹ̀ tí mo ti mú ẹ wálé, ó yẹ kó tiẹ̀ jára nù díẹ̀. Mo lọ wò ẹ́ nínú ilé, mi ò rí ẹ. Mo kàn ní tiẹ̀ ní kí n wá tàbí pé bóyá àfikún wá ṣe kọ̀ọ̀kan ṣé wá dúró síbi tó ń ronú ni. Aṣọ tó wà lọ́rùn ẹ̀ láti jẹta ò bọ́, òun náà ló wà lọ́rùn ẹ̀. Mo ṣúọ̀ pé òwò ẹ̀ gan. Òwò ẹ̀ tó bá wẹ̀, ó yẹ kó pààrọ̀ aṣọ. Pààrọ̀ nǹkan kan mọ́, ó yẹ kó máa dúpẹ́ ni. Tí mi bá rí ẹ níbi tí mo ti rí ẹ tí mo fi ẹ́ lẹ̀ ń bẹ̀ ńkọ́, o ò mọ tó lè ṣẹlẹ̀. Ọpẹ́ ló yẹ kó máa dú. Ṣó ti gbọ́? Pẹ̀lú ọkọ mi.
My girlfriend.
Are you mad or something?
No! Wait!
Are you mad? What is wrong with you?
Oh, sure. Tuntun. Ah!
Wait, wait. Let's go, let's go!
Ọ̀rọ̀ di ọ̀. Ṣé ó wá ṣe gbọ́ wípé mo pàdánù ìyá mi, mo tún pàdánù òkú rẹ̀? Àdánù ńlá leléyìí. Ta ni mo wá mọ̀ tó palẹ̀ òkú ìyá mi mọ́? Ìwọ náà, ṣé tó wá yẹ kí n fi sanjọ́ fún ìyá mi lélẹ̀?
Alábàárò mi, olùbádámọ̀ràn, ọ̀rẹ́ mi tòótọ́. Ṣọjọ́ ìkúnlẹ̀ ní kí n sọ, ìyà ìyá pọ̀ lórí ọmọ o. Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, ọlọ́kọ mi ò ṣeun. Lọ́jọ́ kẹrẹ́ pé bí sùn.
Kẹ́mi, ibo ló gbà lọ látàárọ̀ tó lọ mọ iṣẹ́? Kí ló ṣẹlẹ̀? Traffic. Ṣé ìwọ nìkan ló wà ń gbòòrò pé all the time ni traffic máa ń mú ẹ? Kí ló dé wà tó fi wà sluggish báyìí náà? Èèyàn máa ń rán iṣẹ́ kékeré, wà á lọ all day. Kí ló dé? Ọ̀rẹ́ ti sún mi ò, ìwọ ọmọ yìí. Kí ló ṣẹlẹ̀? Ó ti rẹ̀ ẹ́, òkúkú pẹ́rẹ́ ẹ̀. Ṣáà lọ lọ change omi dispenser kó gbé nǹkan wẹ̀ sílẹ̀. Change mi dà o.
Ìyá mi, alábàárò mi.
Tell her that I'm coming. Kemisola, please wait. Kemisola, what happened? You are looking so dull. Something is going on. Kí ló ṣẹlẹ̀? Talk to me. Kí ló ń ṣẹlẹ̀? It has been long tó ti wà pẹ̀lú wa nínú ilé náà. Have we ever treated you bad? And then why are you thinking? See, if you need anything, bí mi léèrè. Even if I don't have, eh? I'll talk to my mom. Ó dẹ̀ mọ̀ mọ́mí máa ṣe náà. So please, stop this thinking of yours. Ah, wọ́n ní mọ́mí wa.
Ó ti tó bí ọjọ́ 3 tí mo ti fẹ́ rí yín, òní ni tí mo fẹ́ sọ fún ẹ̀rù ń bà mí. But mo rò pé tí mo bá rí yín lónìí kí n sọ nǹkan tó wà lọ́kàn mi fún yín. Àwọn mummy mi, mi ò mọ bí mo ṣe fẹ́ sọ, but ó wù mí láti further education mi. Mi ò wá mọ̀ bóyá ẹ lè allow mi kí n lọ sí Ìbàdàn lọ pursue. Pé iye tí mo bá tún ilé tí mo lè gather láti ibẹ̀ náà tí mo help.
Kò wọ́pọ̀ rẹ̀ tó lè ronú bó ṣe ronú láti wí pé o fẹ́ further mọ́. Ìwọ náà mọ rírì education ni. Education is very very important. Àmọ́ ṣe wọ́n kóbìnrin yẹn láti lè lọ ibì kan máa ṣiṣẹ́, wàá máa wá wọlé lóru work. Pẹ̀tẹ́mi náà bá fún ẹ ní assignment kan, ló máa ṣe.
Máa ṣe mà.
Wàá ṣe. Ok. Màá fi ẹ́ síṣẹ́ lọ́dọ̀ mi. Ìwọ náà kó mọ̀ pé mi mọ̀ ọmọ ọ̀dọ̀ náà tẹ́lẹ̀. So wàá máa ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Màá máa fún ẹ ní owó láti lè máa fi lọ sí school. Tó láìpẹ́ bẹ́ẹ̀. Ṣé wàá òkè bẹ́ẹ̀ bá mi? Inú mi ti ẹ̀dùn kó ronú bẹ́tà. Báwo ló ń jẹ tó gbé kaná tó ti rẹ́dì? Tó bá ti rẹ́dì kíákíá. Because I'm hungry.
Sorry. Lọ́nà àwọn ẹgbẹ́ àwọn àlọ́. Wọ́n bẹ̀rẹ̀. Kí ló ń ṣẹlẹ̀?
Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ náà, ó ṣàrí pé inú ilé mo wà tí mò ń bá àwọn tèmi chat. Mi ò.
Bọ́ ó yẹ kẹ́ mọ̀ kó ní Friday.
Ìgbà tẹ́ni wá jẹ́ Friday nǹkan. Ló máa lọ máa tẹ̀lé àwọn ọmọ ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo kan kiri tó máa gbàgbé mi sórí ìjókòó.
Mi ò ní interest ò ṣàrọ̀ àfìmílẹ̀ sí lórí kò
Ẹ máa jẹ́ kí n gbọ́ pé ẹ̀jọ̀ wí ni.
Ta ló ráyè tiẹ̀ èwo ni àbọ̀rọ̀ máa jó?
Táwọn tèmi ò ní tẹ̀lé mi. Ẹ ní boyfriend mi.
Ìyẹn ló sọ fún mi àbí kí n call my boyfriend. Kò sí wàhálà, Mi ò lọ club.
Okay, no. No worry. Okay, I promise to stay. Okay, ṣẹ́rí lè tá à ń lọ yìí. I promise. Mi ò ní lọ bóbìnrin kankan. Màá dúró pẹ̀lú yín.
Irọ́ ló ń pa.
Believe me.
Ẹsẹ̀ ò kí ń dúró lójú kan, máa máa sá kiri ni.
No, eléyìí ò ní rí bẹ́ẹ̀. Just believe me.
Mo ti gbọ́. Ah, wàhálà ẹ̀ pọ̀ o, ìwọ ọmọ yìí. Ah.
Wàhálà bíi ti báwo?
Wàá ṣáà dúró dè mí kí n get ready.
Kó jẹ́ 2 hours. Eh? Mo máa dúró fún yín.
Kò sí wàhálà, kò tiẹ̀ lè tó yẹn títí 30 minutes, 1 hour, I'm done.
Ẹ ṣáà ti ṣe kan bẹ́ẹ̀.
Màámi pé Ṣẹ́gun, ṣé lè tó ń ṣe fún mi ṣó dáa? Ó tí ẹ̀rọ ipò tí mo wà. Ẹ́ mo gbọ́ tí dárí láàárọ̀ kùtùkùtù. Ó tún ti ń fa tó ń fà. Ṣé tó ṣe ìṣó dáa?
Just enjoyment.
Ah, oh my God.
Enjoyment.
Ah.
Just enjoyment. You are
Ṣẹ́gun, ṣé ọ̀rọ̀ àwọn mọ́mì yìí kò yà ẹ́ lẹ́nu ni?
Báwo?
Ọ̀rọ̀ ọmọ Kẹ́misọ́lá yìí náà ni. Ṣé kò yẹ kí mọ́mì ti lé ọmọ yìí kúrò? At least wọ́n ṣáà ti help ẹ̀, wọ́n ti help ẹ̀. So kí wá ló dé tó ṣe ń keep ẹ̀? Kí ló ń ṣe ń lé wa gangan gangan? I don't understand. Èmi ò like ọmọ yẹn o, I don't like her. Ó tiẹ̀ ti bàjẹ́ jù.
Sister, mo rò pé normal thing ni mọ́mì ṣe náà. Kò dẹ̀, mi ò rò bóyá ó ṣẹ̀ wá or something. So ẹ jẹ́ ká fọmọ yẹn sílẹ̀. I don't think we have problem with that.
Ah, ah. Ká fọmọ sílẹ̀ bíi ti báwo? Kí ni ìwọ náà ń sọ? Kí là ń sọ? Kí ni ìwọ ń sọ? Èmi kúkú mọ̀ pé ìwọ olójú kò mú kò lọ ni ẹ. Ṣé kò yẹ pé o ti ń trip fọmọ lọ́mọ?
Èmi àti ta ni?
Ọmọ olóòórùn yẹn, ṣé kò yẹ pé bóyá o fẹ́ máa like ẹ̀ specially?
Wọ́n ṣe ń ṣeré pẹ́ mọ̀ mi mọ́ ni.
Wọ́n mi ò mọ̀ ẹ́ o, tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ obìnrin olóbìnrin dé, mi ò mọ̀ ẹ́ rárá rárá ni.
Ẹ náà, obìnrin ó yàtọ̀, but not just ordinary obìnrin náà. Ṣé yẹn?
Ṣé wọ́n ní taste ni?
Ah, ẹ gbà mí o. Wẹ́, mi ò ní nǹkan kan láti sọ lórí ọ̀rọ̀ yẹn, but ọmọ Kẹ́misọ́lá, ọmọ tí.
So nǹkan tó ń sọ lọ́rọ̀ kan báyìí ni pé ká fi sílẹ̀.
Sister mi, ẹ fọmọ yẹn sílẹ̀. Kò ṣe wá náà. Mọ́mì ló dẹ̀ mọ reason tó ṣe.
So kí mọ́mí keep ẹ̀ sínú ilé kó máa bá wa gbé, kó di family wa, àbí?
We are less concerned about that. Ẹ wo, mọ́mì lè decide bó ṣe wù wọ́n.
Mo ti gbọ́, kò sí wàhálà.
Ẹ jọ.
Mo ti gbọ́ ẹ, ah, tó bá ti sọ bẹ́ẹ̀, kò sí wàhálà. Bọ̀dá Kẹ́misọ́lá.
Sister mi, ẹ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ jọ, ẹ jẹ́ ká tètè wọ́n ṣe àwọn tí expect wá sí.
Kẹ́mi, Kẹ́mi, orí abọ́ iná ló ṣì wà látàárọ̀.
Mo ti fẹ́ fọ̀ tán mà.
O ti fẹ́ fọ kí ni tán? Abọ́ mélòó ló wà nínú zinc yìí látàárọ̀ tó ń fọ̀? Kí ló ṣẹlẹ̀? Àwọn aṣọ tó wà ń ta àti pé kò fọ̀ látàárọ̀ nǹkan, ṣó ti fọ̀ wọ́n?
Ẹ bí mo ṣe fọ aṣọ mọ́mì kan ni mo ní sáré wá fọ àwọn abọ́ yẹn. Mo ní kí n ṣe lẹ́yìn kọ̀ọ̀kan ní ẹ̀mọ̀ pé ìkọ̀ọ̀kan là ń yọ ẹsẹ̀ lókùn mà.
Ṣé wájú mi náà ló ti gba gbogbo àwọn òwe òṣì yẹn o? Ẹ́ ó máa rude gan ni ìwọ gẹ́ òyìn kẹ̀. Kí ló ṣe ẹlẹ̀ gan-an? Kí ló dé? Kí ló dé tó proud báyìí? Kí ni mélòó lára ẹ? Tó dàbí bí nǹkan tó máa fi ta yín. Kí ni gbogbo nonsense yẹn? Tó wá fọ aṣọ mọ́mì tán bẹ́ẹ̀, ó fi tèmi àti brọ́dà mi lẹ̀ síta. Káwa fún ara wa ká lọ fọ, àbí? Àbí nǹkan tó ń try láti sọ kọ́ nìyẹn, ká lọ fọ fúnra wa. Ẹ́ alẹ́ ò bàjẹ́, ó yá lọ. Lọ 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 lọ. Kí ló wá bá ilé ìjàre? Kókó lọ fọ àwọn aṣọ yẹn, ó máa padà sórí abọ́. Ah! Kí ló dé? Every time, every time, ìwọ nìkan náà ni. Ìwọ ló máa ń fún mi stress nínú ilé. Jọ torí Ọlọ́run, má pa mí o. Ah! Àbọ̀ méjì. Gbogbo ẹ̀ náà ló lórí rádaràdà tí ó máa ń ṣe bó ṣe ń fọ abọ́ lélẹ̀.
Mo ti máa kọjá bẹ̀rẹ̀, mo ti lọ, mo ti bá ti tọ́ mẹ́ta.
Kẹ́misọ́lá, Ṣẹ́gun ló dẹ̀ jẹ́ kí n ronú. Ṣẹ́gun fa kókè, Ṣẹ́gun fa kókè. Kò tiẹ̀ ro personality mi rárá. Ó tiẹ̀ wo ipò tíyàwó wà nínú ìlú yìí pé kò yẹ kó o ṣe irú nǹkan bẹ́ẹ̀ ṣó dáa. Ṣùgbọ́n nǹkan tí mo rò pé lè ṣe, mo ní kò tó lè ràn mí lọ́wọ́ náà lè fún. Ọ̀rẹ́ wo ni mo fẹ́ pè tí mo fẹ́ sọ pé kó wá bá mi bọ́ ọmọ mi sọ̀rọ̀? Oníkálukú àbí tiẹ̀ lára mi. Inú ilé ẹni la dẹ̀ ti ń jẹ òkú tí onídòdó. Tó bá lè bá mi bá sọ̀rọ̀, bá mi súnmọ́, kó bá mi bá sọ̀rọ̀ tó jòdòdó ọ̀rọ̀. Tó bá lè ṣe fún mi, inú mi á dùn.
Mo ti gbọ́ nǹkan tẹ́ sọ. But ìrònú kọ́ ni solution sí nǹkan tó wà nílẹ̀. Àdúrà la máa fi ràn wọ́n lọ́wọ́. Mo mọ̀ pé Ọlọ́run á bá wa dá sí. Then lórí eré ìtẹ̀sán yẹn, èmi náà máa try best. Màá bá wọn sọ̀rọ̀. Mo mọ̀ pé Ọlọ́run á jẹ́ kán gbọ́.
Dami. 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 Kí ló ṣẹlẹ̀ náà? What's come over you? What's your problem? What exactly is your problem? Dami, látìgbà tó ti dé, o rí pé mo ń kó àwọn aṣọ, mo ń ṣa àwọn aṣọ, mo ń ṣa àwọn aṣọ jọ. Àná, especially lójú ẹ, ó sùn kalẹ̀. Mo obìnrin náà mi pé kí ni nǹkan tí mo ń ṣe, mo ní mo ń kó àwọn aṣọ ìdọ̀tí mi kalẹ̀ ni. Ó lè jí láàárọ̀ yìí, what were you supposed to do? Isn't that wash? But look at you, you're all made up. Kí ló ṣe é now?
I don't understand you. Ṣé o gbà mí fún dry cleaner ni àbí ọmọ ọ̀dọ̀? Cause mo get ẹ̀ kí bẹ́ẹ̀ fọṣọ. Ṣé o expect mi kí n máa fọṣọ ni?
Really? Really? So kí ni ìwúlò ẹnu lẹ́yìn dẹ̀? No, kí ni ìyàtọ̀ ń pé o wà around àti pé o sí around? So o máa wà around. Ṣé kí n máa fọṣọ ni àbí kí n máa káṣọ lọ fún dry cleaner? No, tell me.
Dry cleaner is outside. You can easily call for dry cleaner. If you want to eat, you can easily place order like jẹun. I'm hungry. Tó bá fẹ́ order from jail so that you order my right.
I need to get something right. Èyí aṣọ, o bá sọ pé o lè fọ̀, oúnjẹ, o lè sè. Then what exactly do you want to do? What exactly are you supposed to be doing? Is this how we're going to continue? I think in your head, o mọ̀ pé ó yẹ kí relationship yìí kó lead somewhere, which is marriage. Wọ́n ṣe bá ṣe máa ṣe rè.
I'm not meant for your housemaid, dry cleaner. But tó rí mi o sọ fún mi pé mo máa bẹ fọṣọ náà. O dẹ̀ sọ fún mi pé mo máa bẹ dáná. O dẹ̀ rí nails mi, tí bá fọṣọ gbogbo ẹ̀ ló máa yọ. And tí bá lọ dáná gbogbo mo máa sweat. And look at my hand. Ṣé ring wà ńbẹ̀?
Kí ni ìwúrí mi? Eh? No, tell me, kí ni ìwúrí mi láti fún ẹ ní ring? Because each and every time I think of proposing to you, you just do one stupid thing or the other. Look at what you just did now. Aṣọ ò lè, agbára aṣọ ò lè fọ̀.
No, stop now! Ṣe tó dẹ̀ fún apariwo mọ́ mi.
Ó ti yẹ. Tí mo fẹ́ fọṣọ, kí n kò lè fún dry cleaner, right? Tí bá fẹ́ jẹun, kí n place order. Ebi dẹ́ ń pa wọn náà, mo fẹ́ jẹun, right? Ṣé o kọ́ ló máa pa mọ́nàmọ́ kú? Ebi ló máa pa mọ́nàmọ́ kú. And if you refuse to stand up and go to the kitchen to cook, trust me, the least that will happen is wàá mówó lápò ẹ̀, wàá lọ get ara ẹ̀ oúnjẹ.
Ẹ̀yin babes, ẹ sọ̀rọ̀ pàpọ̀ tá fẹ́ wọ̀ lọ party yìí náà.
Àǹtí alágbájá náà ni kò sọ̀rọ̀, àbí?
Kí la tún fẹ́ wọ̀?
Wo jumpsuit la máa wọ̀. Bẹ́ẹ̀ ni.
Mi ò ní interest nínú
Jumpsuit.
Ẹ àwọn up and down tó wà ń ta yẹn sí nǹkan àwọn èyí tó wà expensive tó make sense ni. Ẹ nà á lè wọ yẹn.
Rárá o, èmi rò pé bóyá ká wọ gown, àwọn very sexy gown tó máa wà okay.
Sherry, ẹ̀yin babes, ẹ jẹ́ kí n sọ nǹkan tèmi feel pé ká ṣe. Ẹ jẹ́ ká lọ ra material. Material tó fine gan. Ẹ mọ rú àwọn material tó ń ṣe ń sìn. Àwọn shine shine tó máa ń ní bling bling yẹn. Ká dazzle lọ sí party yẹn, kọ́ mọ̀ pé yes, àwọn girls kan wọlé dé.
Yes, Èmi
Ẹ understand? Ká wá gbé fún tailor kan tó máa bá wa gbé nice style. Tó máa gbé gbogbo shape wa jáde.
Gbàjáre ọ̀rẹ́ mi. Colour wo ni ká mú jọ?
Ah, bling bling dá lóòótọ́.
Ẹ jẹ́ ká mú purple.
Dìgbà tí mummy wa tó bá tó bá.
Gbàjáre ọ̀rẹ́ mi, gbàjáre. Ó make sense.
Ah, irú àti bùbá ló máa padà rántí. Irú àti bùbá ló máa rántí.
Ṣé mo ṣe rí èmi máa wọ̀rọ̀ àti
Ìyá Jésù, irú àti bùbá ló máa
Ìyẹn lẹ̀ ìgbà ṣe pẹ̀lẹ́. Mo máa Johnson.
Irú àti bùbá.
Ọmọ Kẹ́mi dáa. Kẹ́mi. Kẹ́mi.
Ma.
Hey, ọmọ ìfẹ́ pa mí. Ìwọ ọmọ yìí, ṣé o gbọ́ pé mo pè é látẹ̀kan ni? O fẹ́ kí voice mi á ní, kí ló ṣẹlẹ̀ gan-an?
Bí mo ṣe gbọ́ pé pèmí náà ni mo ń bọ̀ mà.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́yẹn? Drink tí mo ní kó fáwọn ọ̀rẹ́ mi kọ́ látàárọ̀. Kí ló ṣẹlẹ̀?
Mi ò gbọ́ pé ní kí n gbé drink wá.
Imagine! Ó gbọ́ pé ṣé tí ẹni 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 ni wọ́n mọ̀ yìí? Wọ́n yẹ kí ẹ kúrò gbogbo drink wá fún mi. Ọmọ pàdé jọ wá nígbà ó yẹ kó serve wọn ní drink. Kò ní courtesy kankan at all. Ẹ̀rí bó ṣe ń ṣe. Nonsense.
Fèyí, you are too hot temper. That is too much.
Jọ torí Ọlọ́run, mi ò pè é sọ̀rọ̀. Èwo ni pé kinní kan kinní kan? Báwo lọmọ yẹn ṣe máa máa disrespect mi bẹ́yẹn? Kó gbé drink wá fún yín látàárọ̀. Ó lọ ó lọ ló sọ pé òun ò gbọ́ nǹkan tí mò ń sọ. Very rude girl.
Ọmọ tó yẹ kó wọ́ sùn náà kó gbá mọ́ lórí kórìí ẹ̀ máa wẹ́jẹ̀ lẹ́nu bíbí. Tó yẹ kó fẹ́ sọ di dìdìrín ni. Ṣé kò mọ̀ ọ̀dọ́ máa fọwọ́ ra lórí ló fẹ́ ni?
Bàjẹ́ gan ni o.
Fèyí, ọ̀nà ló jìn, ẹrú mà ní bàbá.
Wọ́n gbogbo gbẹ́nu sọ́jà rí, ọ̀rọ̀ òṣì ló ń sọ, ọ̀rọ̀ rírùn ló ń sọ. Gbogbo ẹnu ẹ̀ báyìí bó ṣe ń sọ fún gbogbo ẹ̀ ó ń rùn sí mi, ó ń rùn báyìí ni. Kí ló ń sọ?
Ní ṣáà mọ̀ pé bá a ṣe bẹ̀rù làbọ̀ ọmọ.
Ẹ̀hẹ̀ àǹtí àpè yìí. Ọ̀rọ̀ aṣọ tó fẹ́ wọ̀ ni kò bójútó, kó tó wọ yẹ́lò yẹ́lò.
Mo ṣe.
Ọmọ ẹlẹ́lẹ̀ tó gbọ̀n tó bá lórí rẹ̀. Sídìkì yẹ́yẹ́ bàbá ṣé ìyá ẹ̀gbọ́n kan náà sọ ni.
44 minus 4. 140. Yóò gbọ́ ni ẹni tí ò rí mi. Kò rí nǹkan. Orí ìjà àgbọn nìyẹn o tí ò wojú mi.
Àbí yóò dáyọ̀ ọmọ ni.
All my sex lady.
Pa wọ́n.
Títí.
Pa wọ́n.
Kúdí.
Pa wọ́n.
Tóyìn.
Pa wọ́n.
Yóò gbọ́ ó ní rí gidi ìjọ.
Ẹ máa sàn kan mọ́ yẹ̀ lórí. Bàbá ọjà rẹ jọ mọ́. Irọ́ ni àbọ̀ ọjà bílẹ̀ ọ̀gbẹ́ni padà àbí tó gbọ́n kan tí bàbá ọjà fẹ́ sọ ni. Bàbá ọjà fẹ́ ṣe mẹ́ta wàsó eégún òkú ládùúgbò wa. Ọ̀gbẹ́ni
Kẹ́mi Sọ́lá bá mi ṣe Kẹ́mi Sọ́lá náà.
Kẹ́mi Sọ́lá, Kẹ́mi Sọ́lá lọ fẹ́ mo ṣègbọ́n mi. Èèyàn tí mo ti ránṣẹ́ for the past 5 hours, good 5 hours, kókò lọ sí junction bẹ́ẹ̀ ni tí ò tí ì dé. Máa ní látàárọ̀ Kẹ́mi Sọ́lá ti ń rìn ìyà. Ó ti láwọn boyfriend tó lọ ń bá mi ò mọ o. Tí kò tẹ̀ bá sí ni bó ṣe máa ń rìn kúrò kiri nìyẹn. I don't understand that.
Anyway, tó bá ti wọlé báyìí, sọ fún pé wá rí mi nínú yàrá.
Ó wá bá mi. Ó wá yọ̀rọ̀ àní bó wá yọ̀rọ̀ sí mi. Àsọ pé náà nínú ìyàwó ní kán wá bá wọn nìyàwó. Ẹjọ́ kí ló fẹ́ lọ bá wọn, kí ló fẹ́ bá wọn sọ? Nínú ọ̀bẹ̀rẹ̀ kan bá wí. Àwọn ti fẹ́ kọ̀ọ̀kan jù. Kí àwọn ọmọ kan tó gbé fún mi nìyẹn? Kí wọ́n bá wọn nìyàwó.
Ah, kí ló ṣẹlẹ̀? Báwo lẹ́yìn gbẹ́lẹ̀ fẹ́ tán fún sọ bẹ́ẹ̀? Kí lẹ fẹ́?
Má bínú máa dà. Ní last week mo wá ibà, mo rí vacancy lọ́nà ó ní ìdìbò kan. Mo wá kọjá mẹ́sì, mi ò rí kankan bẹ̀.
And I'm thinking bí àwọn ti gbé wọlé, jẹ́ kí n máa kàn pé bóyá àwọn tí gbé síta ni.
Tẹ́ẹ̀tì rí pé ká sí bẹ́ẹ̀ mo yá àti gbà ní. Ṣé ti gbọ́?
Ok, ó dà máa.
Ẹ wá. Ṣẹ́yìn nìkan lẹ wá ṣá?
Rárá o, wọ́n wá ṣiṣẹ́ nìyẹn.
Ẹ dẹ̀ ṣọ́ọ̀pù ẹ̀yìn lẹ wá ṣẹ́.
Níbo ni mo fẹ́ ṣiṣẹ́? Ẹkọ́nọ́mì Nàìjíríà ni. Àmì àwọn tó ń ta bọ́ọ̀sì ọ̀bẹ̀ pé graduate mọ́ kọ́nà ń ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Sára mo fẹ́ ṣiṣẹ́, mo ní ìdíṣẹ́ ní
Bá tẹ̀lé fi ṣí géètì báyìí.
Madam, mo ní ẹgbẹ́ láti ṣí gate. Ṣé ká sún síwájú ká sún sẹ́yìn kọ́nà lè ṣàyè tàwa náà síwájú? Mo lágbára láti ṣe.
Ó dà ẹni ní Saturday, tó bá ti di Monday kẹ́ padà wá.
Torí ọlọ́mọ ẹ ti surprise ẹ máa fún mi. Àbí máa pọ́n ìṣe ìdíwọ́ ni.
Ẹ Ẹgbẹ́ tí àti fún iṣẹ́ gan, ó ti béèrè price. Price kan ó lè wá mú gbogbo ilé ìkókó fún wa. Tó bá fẹ́ ṣiṣẹ́, padà wá mọ́ni, tó bá dẹ̀ níṣẹ́ ṣe, má jẹ́ rí ẹbí mọ́.
Hey! Yéè! Ah! Kí ló dé? Tí màdàmú wa kọ abẹ́ ajé lẹ́kùnkú. Abẹ́ ìmọ̀ ṣe wá fọ́rọ̀ géètì ẹni fọ́rọ̀ ojú ìgbàgbé láì ṣe pé ó ti kú. Ah! Tẹ́ ẹ bá kó èmi kọ́kọ́ ìpàdé ẹni màdàmú, èmi kò gbádùn àwọn ọ̀sán náà bí mi. Máa wà sí. Ìwọ àtẹ́lẹ́ máa gbọ́dọ̀ bí ìfẹ́ ṣe by fire by force. Máa gbẹ́mí ẹ gbọ́dọ̀ èmi ẹ máa já pàrà ní ògbọ́n kankan. Nẹ́sọ̀ kò ní sínú ayé ẹ mọ́. Èmi ló máa gì. Hey!
Eléyìí ò fine jẹ́. Jealousy, jealousy. Ìwọ wá fine tó. Ìwọ fine tó.
Ṣé ẹ̀rọ mọ̀ ni?
Ọmọ dà. Mo wá ọmọ mi ò rí.
Àwọn tèmi wọ́n bí mi.
Wọ́n kó ẹ̀jẹ̀ ìgboro, àwọn náà fún ẹ. Àwọn náà fún ẹ. Ó jẹ́ epo oúnjẹ.
Sísá mi ò lè
Kí ló dé? Máa dúró sí i. Mo ti wà ókè, mo ti wà ókè. Ó dẹ̀ tún wá ń dán tó ń dán bí tó ń dán lójú kejì.
Ọkọ yìí ló máa ṣe ọkùnrin. Oṣù ọ̀pẹ ní boyfriend tó máa clear mi.
Ó yá o, àǹtí.
Wọ́n níta ló fún ẹ lóyún? Àbójútó ìlú ìlú ẹ̀. Ayé yìí ló bá mi. Bí mo ṣe ti rí ẹ báyìí, mo ti mọ̀ pé oyún wà lára. Ẹ tó bá fún ẹ lóyún ni kò jẹ́wọ́ fún mi o. Ta lẹ́ni tó fún ẹ lóyún? Mo ní ta ló lóyún fún? Ó lè fẹ́ tó lóyún fún. Olóyún àbọ̀ lòún. Ó lóyún. Olóyún. Ó lóyún. Olóyún.
Kò bá má jẹ́wọ́, honestly, kò yẹ kó jẹ́wọ́. Èèyàn máa ń rántí ọmọ ẹni tó ń ṣe ni. Wàá ronú gbogbo ìyà tó ti jẹ, wàá ronú gbogbo nǹkan tó ti pass through, wàá ronú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sí ẹ. Kò yẹ kó jẹ́ pé rùsìn yìí ló máa lọ lóyún. Kí wàá nìkan tó fẹ́ ṣe ní ìsìn báyìí?
Àǹtí ẹ wo, èmi fúnra mi ò understand. Mi ò, I don't know the way forward. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ ṣe.
You don't know the way forward. Ó mọ nǹkan tó fẹ́ ṣe. Anyway, a máa mọ nǹkan tá a máa ṣe sí. Jẹ́ kí n sọ ìṣíwájú tó. Má sunkún, onídàá ti sunkún, Ọlọ́run máa gbàkóso.
Alright ma.
Nígbà wo bẹ̀rẹ̀ ẹjọ́ ìjà tó ló káàkiri tó lọ́wọ́ ẹjọ́ fáwọn àwọn neighbor mi ẹ́ ó ti yẹ lẹ́jọ́ ìjà. Ẹ ó dáa kó fi bí sú mi. Ìṣó ló yẹ kó lókùn rẹ kó fi dúpẹ́ ohun tó lè ṣe fún ẹ.
Ẹjọ́ kẹ̀. Mummy, mi ò rojọ́ yín fún anybody ma.
Ó dà òròjọ́ òròjọ́ o, ó fi bí sú mi o, ó fi bí sú mi o, orí ìdúró mi dúró ni wípé tó bá sẹ́ni tó fún ẹ lóyún, wọ́n jáde nínú ilé mi. Wọ́n jáde kó nínú ilé. Tó bá sọ ẹni tó fún ẹ lóyún, ó máa jáde nínú ilé mi.
Mummy, kì í ṣe pé mi ò fẹ́ sọ ẹni tó fún mi lóyún tàbí pé mi ò mọ ẹni tó fún mi lóyún. Ṣùgbọ́n tí mo bá sọ, ó máa yà yín lẹ́nu ni mà.
Kí ló bá yà mí lẹ́nu bẹ́ẹ̀? Kí ló dé òní? Pátápátá wà láwùjọ ló fún ẹ lóyún àbí kò ní ìbò ló fún ẹ lóyún? Ẹjọ́, kí ló bá yà mí lẹ́nu nínú ẹ̀? Kí ló dé òní? Kí ló ṣẹlẹ̀ ní? Kì í ṣe pé o kéré jẹni tó máa lóyún lọ, ṣùgbọ́n kí má bẹ̀rù tó fẹ́ lóyún nínú ilé lọ́pọ̀lọpọ̀ ọdẹ tó wà tájọ́ ń gbé tájọ́ ń sùn. Ah, no, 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 I can't.
Mummy, Uncle Ṣẹ́gun ló fún mi lóyún.
Ṣẹ́gun.
Impossible.
Ó possible.
Tí mo bá fẹ́ báyàn ṣeré ọ̀, bóyá mo fẹ́ fẹ́ yàn àbí mo fẹ́ máa bóbìnrin lò, ṣé irú Kẹ́misọ́lá yẹn?
Jọ, torí Ọlọ́run, ṣé ó kéré kò mọ ẹni tó fún un lóyún? Ṣé ó kéré jẹni tó lè dárúkọ pé lágbájá báyìí ló fún un lóyún? Ọ̀rẹ́ lòmí bẹ́ẹ̀ tí ò sọ tó sọ wípé ìwọ Ṣẹ́gun ló fún un lóyún.
See, Mom, you have to believe. I am your son. Kẹ́misọ́lá, man, Mom, please, you have to stop this. Eh? Kẹ́misọ́lá kéré sí mi gan. Kẹ́misọ́lá kéré sí mi, Mom, Mom.
Èmi ò lè believe ẹ̀ láyéláyé, torí ọmọ yóò ní parọ́, kò ní parọ́. Ohun tó ṣẹlẹ̀ gangan ló sọ yẹn.
See, Mom, ẹ try láti bi léèrè. Èmi àti yẹn, ọmọ tí ò níran yẹn, irú Kẹ́misọ́lá.
Don't say that. Level, level, level wo ló ń pariwo? Level kí ni? Kí ni level ẹ̀? Ojú báyìí lọ ni.
Well, you just have to believe me. Please, I have some things to do, Mom. Please, Mom. Please, Mom. I know nothing about that. She can answer.
Bísọ́lá ò gbà nígbà tí ò ṣàwọn kọ́là.
Pẹ̀lẹ́ Kẹ́misọ́lá. Báwo ni? Ah, jókòó, jókòó. Jókòó sẹ́ẹ̀. Mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Before anything, ó ṣáà ti jẹun. Kẹ́mi. Ṣòro, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo ti ń ro gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé, especially láàárín èmi àti ẹ̀. Because mo wò pé obìnrin lèmi àti ẹ̀, ó yẹ ká jọ máa ṣeré, ká jọ máa gist, you understand? But mo rí pé àárín yẹn ò kò dán mọ́rán, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. And meanwhile, mo mọ̀ pé nínú mind ẹ̀, ó máa máa wò pé bóyá mi ò like ẹ̀ ni. Kò dẹ̀ ń ṣe bẹ́ẹ̀, kò ṣe pé mi ì like ẹ̀. Mo kàn ń bá ẹ wí náà ni. Pé Kẹ́mi, ṣe báyìí, má ṣe báyìí, ṣe báyìí, má ṣe báyìí. Torí mo nífẹ̀ẹ́ ni o. Ká ní pé mi ò nífẹ̀ẹ́ mi tẹ̀ ní máa correct ẹ̀ at all. Tí èèyàn bá nífẹ̀ẹ́ sí lèèyàn máa ń correct. You understand? But mo mọ̀ pé bóyá bí mo ṣe ṣe kò dáa. Mo ti ṣe the wrong way. Mo ṣe ní kí n wá bẹ̀ ẹ́.
No, Mom, mi ò bínú sí yín.
Má bínú sí mi jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣòrí, má rò bóyá mi ò nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ gan ni o. Má bínú ṣùgbọ́n. Henceforth, mo máa mọ bí mo ṣe máa máa correct, mo máa mọ bí mo ṣe máa máa bẹ́ẹ̀ sọ̀rọ̀. You understand? Obìnrin lèmi àti ẹ̀, ó yẹ kí inú wa jọ máa dùn, ká jọ máa ṣeré, ká jọ máa gist láàárín ilé ni, kò yẹ ká máa jà. Ṣó yẹ bẹ́ẹ̀ ni? Ṣó ti tán nínú ẹ̀? Ṣó dẹ̀ wá rí? Ká má fi eléyìí tó wà important sílẹ̀. Ṣó rí oyún tó wà nínú ẹ̀? Kò ń ṣe pé bóyá kò wá láti gbà, but ó mọ bí nǹkan ṣe rí. A lè dédé accept bẹ́yẹn because we didn't see it coming. You understand? So ó normal fún wa láti kọ́kọ́ wò pé ah, kìíní kan, but mo ti realize oyún wa ni o, àbúrò mi ló lóyún inú ẹ̀. So kò síbi tá a fẹ́ tiẹ̀ sí, a máa gbà náà ni.
Thank you, ma.
A dẹ̀ ti gbà á, mo ti gbà ẹ́ tọwọ́ tẹsẹ̀. Kò sí nǹkan tó bá need tí mi ní ṣe fún ẹ nínú ilé. Just name it, anything at all. I will do it for you.
Thank you, ma.
Mo dẹ̀ máa tọ́jú ẹ̀ dáadáa.
Láti ìsìn lọ, láti èní lọ, everything máa yàtọ̀.
Tán, ó ti tán, ẹ̀ṣẹ̀ mi.
Kí n wá lè mọ̀ pé ó ti tán nínú ẹ̀ o. Drink yìí mo mú lọ lọ́wọ́ ni. Ordinary soft drink ló wà níbẹ̀. Sàn, oya, mú. Share my drink. Báwo ló ṣe fẹ́ kí n mọ̀ pé ó ti tán nínú ẹ̀ tó bá lè share drink pẹ̀lú mi?
Kí n mu drink tẹ́tí mu.
Ah ah. Gbáà, kí ló wà ń bẹ̀? Ṣorí, you have to share my drink. Tó bá fẹ́ kí n mọ̀ pé o ti dáríjì mi, o ti tán nínú ẹ̀, share a drink with me now.
What's this?
Mo dáhùn kí lè ṣẹ́gun kí ló jẹ́ wọn. Ó lè gbọ́ mi lórí ọmọ tí òun lọ bẹ ní ọmọ rẹ̀. Wọ́n yà. Ó lè lọ́wọ́ bàbá kan lọ lọ́wọ́ lọ́wọ́. Mo fẹ́ parí lọ́wọ́. Mo ṣe ẹni mo fẹ́ parí lọ́wọ́. Ó fẹ́ parí lọ́wọ́, ó fẹ́ parí lọ́wọ́. Ẹgbẹ́ èyí tó kéré ìfẹ́ ń lò. Ó yẹ ẹ lọ́wọ́ lọ́wọ́. Yìí ṣé ọmọ tútù wọ́n èmi lè lọ sí ọ̀tútù.
Ọ̀rẹ́ mi tòótọ́. Ṣọjọ́ ìkúnlẹ̀ ní kí n sọ, ìyà ìyá pọ̀ lórí ọmọ o lọ́jọ́ rí.
Say, kí ni nǹkan tó ń sọ yìí? Ṣó kí ni àwọn nǹkan tó ń jáde lẹ́nu ẹ tí ó dùn yìí? Ìwọ ló fún Tinúkẹ́ lóyún. No, ìwọ ló fún Tinúkẹ́ lóyún. Níjọ́ wo síjọ́ wo? Ẹ jọ, ṣé ó yẹ kó máa lọ bẹ́ẹ̀ ṣá? No, ṣé nǹkan tó kọ̀ nìyẹn? Nítorí pé ti wá mi wá mi wá mi wá mi ẹ̀ rí mi. So the next thing tó kọ̀ ní pé kó lọ fún ọ̀rẹ́ mi lóyún. Does that make any sense to you?
Baby, can you calm down? Ṣé bóyá ń pariwo mọ́ mi ẹ̀ ń jẹ́ kí n máa sunkún? Because mo ṣàlàyé fún ẹ, mo ní mo kú tán díẹ̀ ló kù. If not for Tinúkẹ́, ò lè rí mi báyìí. For good 1.5 years, my life was miserable. I was crying practically every day because of you. Kí ló fẹ́ kí n ṣe? I have to move on. I have to move on. Gbogbo nǹkan tá a ṣe yà plan ẹ ni pé kí life mi lè kókó lè sort out, kí n lè jẹ́yàn lé ayé.
Oh really? No, wọ́n náà máa gbọ́ bullshit tó jáde lẹ́nu ẹ. Okay, nítorí pé kò lè ní life, nítorí pé kò lè ní gbogbo, kò nítorí ẹ̀ ló ní láti fún ọ̀rẹ́ mi lóyún. Ẹ jọ, kí ni nǹkan tó fẹ́
lọ́wọ́? She's also my friend, ọ̀rẹ́ wa ni.
And so? No, tell me.
Ṣé okay, oh, like bí mo ṣe ṣe sílẹ̀ ju kí n lọ ṣe síta ni? Why you sounding like this?
Okay, it's okay. I need that máa drag ẹ. Okay? I am back now and I'm back for good. Onílé ti dé, kálejò kẹ́rù ẹ̀ kó máa lọ. Tell her to leave this house.
She is pregnant.
So?
Pregnant.
Ó ní bó ṣe máa ṣe. Ó ní ọgbọ́n tó máa ń dá sí náà.
Báwo ló ṣe ń ṣe?
Wọ́n máa yọ oyún dànù máa.
Why you sounding like this? Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí oyún oṣù 8 ṣó wà ókè ṣá?
Kò bá ìpè oṣù 12. Kò síbi tí wọ́n kò sí nǹkan tí wọ́n lè ṣe.
Stop yelling! Stop shouting!
Okay, tó bá ti mọ̀ pé òun ò lè yọ kó lọ wá bíbí sí. I'm back! Mo ti dé!
Orí ń fọ́ mi.
Orí ń fọ̀wọ̀, èmi ń ya wèrè. Kí ló dé? Ah! Orí mi tó ṣe pé o ti jẹ́ kó dàrú padà. Do you know what? Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò fariwo, kò la wàhálà lọ. Just tell her to get out of this house. Nǹkan burúkú tó wà nínú ẹ̀ kó lọ wá bí yọ sí. That's just it.
Àdìgún ìwọ. Má pe orúkọ yẹn já. Jẹ́ kí n sọ fún ẹ, a kì í gbà kàtà lọ́wọ́ akitì, a kì í gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Okùn ìfẹ́ tó wà láàárín mi àti Làbákẹ́ ti já.
Ìdí ló jẹ́ kó wà ní ẹsẹ̀ kan ẹsẹ̀ kan ọ̀run. Mi mọ̀ọ́mọ̀ sọ fún ọ ni torí pé mo fẹ́ kó o sì máa ní ayọ̀ ọkàn.
O ò panu mọ́. Ṣé o ṣàárẹ̀? Ò ń ṣàìsàn.
Èmi Ọlátóyè, sórí ọmọ Làbákẹ́ tí wọ́n wọ̀ bẹ́ẹ̀ni jẹ́ sọ fún ẹ, má fà kókó ẹ̀ṣẹ̀ kó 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 kó.
Làbákẹ́ nulẹ̀ kó má lè tẹ̀lé mi wọ inú ilé ìdáná láti lọ dáná.
Títí ni mò ń bẹ lọ́hùn fún kọ́lọ́n bá ń ṣe rọrùn fún tí mo sì mọ̀ pé yóò ṣe é.
Ṣé mọ̀ wípé asúré tètè kan kò ní sáré títí kò kọjá ilé, arìngbẹ̀rẹ̀ kan kò ní rìn títí tí kò kọjá ọ̀nà. Bá a ṣe wáyé pa ó rèé, bẹ́ẹ̀ náà là á rí.
Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí, bàbá fagbára rẹ̀ dì mí mú. Nínú ìjì ayé, bàbá gbé mi ró. Gbà tí ọ̀nà gbogbo dí.
Bàbá fagbára